Wàhálà kékeré kọ́ ló ṣẹlẹ̀ ní ìlú Èjìgbò tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọjọ́ 27 oṣù kínní tá a wà yìí, tí í ṣe ọjọ́ Àbámẹ́ta Sátidé, nígbà tí wọ́n pa gbajúgbajà ọkùnrin olóṣèlú ìlú náà ní tó tún jẹ́ gbajúmọ̀ alágbára àti èèyàn ńlá ní ìlú Èjìgbò àti gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun, èèyàn Richard Ìdòwú, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Adéorí Ọ̀kín, tó sì jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn ọmọ ẹ̀yìn bàbá náà ni wọ́n pa ẹni tó pa á. Níbi ayẹyẹ 50 ọdún, 50 years coronation, tí Ògìyàn yan ọba ìlú Èjìgbò, Ọba Ọmọwọnú Ọláoyèyọdé, tí kábíyèsí ṣe nílùú Èjìgbò, níbi tí Richard Ìdòwú Adéorí Ọ̀kín náà ti wà ńbẹ̀, ìní wàhálà yìí mà ti ṣẹlẹ̀ o. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ wípé ẹni tó pa Adéorí Ọ̀kín, ọlọ́dẹ ìbílẹ̀ kan ni. Kódà wọ́n ní ìbọn ìlóyìn lu Richard Ìdòwú Adéorí Ọ̀kín, tí wọ́n sì ló jẹ́ kàyéfì fún ọ̀pọ̀ èèyàn àti àwọn tó mọ̀ gẹ́gẹ́ bí alágbára tí wọn kò gbàgbọ́ pé ọta àbọn kan lè pa á. Pẹ̀lú bí bàbá náà ó ṣe ṣubú wẹ́gẹ́ tí ìbọn sì pa á. Ìbínú èyí ni àwọn ẹrú ikú ẹ̀yìn Adéorí Ọ̀kín ní làwọn náà fi kọlu ọlọ́dẹ tó pa Richard Ìdòwú náà, nítorí wọ́n gbàgbọ́ pé wọ́n rán ọlọ́dẹ náà níṣẹ́ ikú ni láti pa ọ̀gá àwọn, tí wọ́n sì pa ọlọ́dẹ náà nípakúpa lẹ́sẹ̀kẹsẹ̀. Níṣẹ́ lọ̀rọ̀ di ẹni orí òdìlé tí wàhálà ṣẹlẹ̀ níbi ayẹyẹ 50 ọdún tí ọba Ọmọwọnú Ọláoyèyọdé ti lọ lórí ìtẹ́, tí ọ̀rọ̀ sì di bí ò lọ kí ó yàgò lọ́nà. Níbi tí wàhálà ilé dé, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọlá Adélèké, ó máa fi àtẹ̀jáde síta nípasẹ̀ agbẹnusọ ẹ̀, Ọ̀gbẹ́ni Ọláwálé Rasheed. Gómìnà ní ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ pátápátá gbáà ní ìṣẹ̀lẹ̀ náà. Gómìnà lóun ti ń ṣe ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ yìí àti wípé òun ti dá àlàáfíà padà sí ìlú Èjìgbò, tó sì ní gbogbo ẹni tí ìgbọ́ ọ̀rọ̀ náà bá ṣí mọ́ lórí ìlànà yóò fi jẹ́ òfin.